Ti sún, ó ti sún síwájú. Orin wákàtí yàtọ̀, ó ti yàtọ̀ gidi gan-an. Nọ́mọ gidigba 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 ń ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́ ṣóhun ló lè ṣílẹ̀kùn, ilẹ̀kùn nílé àgọ́dọ̀. Orin wákà yìí sì yàtọ̀ gan. Sọ Ọlọ́run má mú wa á fà lẹ́nu tó máa mú wa lọ́wọ́.
Àmín ẹ̀kọ́.
Ẹ̀dá kan lè sọ pé bo ni mo fẹ́ gbà, ó fẹ́ ṣí èrè ni. Ah. Kí ló fẹ́ ní mo ṣe fún ẹ tó fẹ́ ní kí ni? Ah, màá bẹ lọ́hùn sí ẹni ẹ nà án.
Láti ọdún
Ẹ̀kọ́ tí orí ọmọ ó ní ẹni tí ò lóògùn alọ́ lọ́hùn. Àwa sì mọ nílùú òkè tiwa, àwa mọ tíra àfà dáadáa. Àmọ́ torí pé tí mo bá ṣiṣẹ́ mi, iṣẹ́ yá ni màá máa ṣe, torí mo like àdúrà. Mo like, mo lè jókòó 10 hours kí n máa ṣàdúrà. Ah, elétí gbàròyé lọ́lọ́run ọba, ó máa gbọ́ ni. Nígbà tí ìbá ti bá tèèyàn jẹ́, kíní kan ní kẹ́dà máa ṣọ́lé ayé kó má ṣèkà fọmọlàkejì ẹ̀. Tó o bá ti ṣèkà fún yàn, tí wọ́n bá ń sa nǹkan sí ẹ, kò ní mú ẹ o.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín wípé this is where we add honey to the spice of life. Àlejò tí mo gbé wá fún yín, tẹ́ bá ti ń gbọ́ Àwẹ̀ní ti dé, Àwẹ̀ní ti dé, African Celine Dion.
Àwẹ̀ní ti dòde, Àwẹ̀ní ti dé, Àwẹ̀ní ti dé, Àwẹ̀ní ti dòde, African Celine Dion, Àwẹ̀ní ti dòde. Ìran erin ló ní igbó, ẹ̀fọn ló lọ́dọ̀, kúkúǹdùkú ló ń ṣẹwé oko gẹ̀rúgẹ̀rú. Tó bá jẹ́ tó níwàákà orin àwìkọ́gbọ́n, aláwẹ́ ní àmúdàtù, èmi lọ́lọ́run rán.
Ó tiẹ̀ wà obvious.
Èmi lọ́lọ́run fi rán.
Ó wà obvious, a gbọ́dọ̀ bá yín dù. Ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ wà?
Ẹ kú ilé, ẹ kú ijọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ẹ ṣeun.
Èmi ti rí i pé ministry yẹn ti tẹ̀síwájú ju bí tá a ti ń bọ̀ lọ.
Alhamdulilayi, alhamdulilayi.
Alhamdulilayi Rabbil alamin.
Ọpẹ́ náà ni ká ṣáà máa dá fọ́lọ́run ọba.
Tọ́.
Ọba tó ṣe dẹ́mi wá sí.
Àmì tó jẹ́ ká ríra wa.
Tó jẹ́ ká tún ríra wa pẹ̀lú ayọ̀ àtàlàfíà.
Lóòótọ́ ni.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ jẹ́ ká kàn sí agbami ètò yẹn.
Ó ti yá.
Tọ̀, ṣé lè wẹ̀?
Ah, ah.
Ṣé lè wẹ̀?
Màá wẹ̀ jù.
Ṣé mú swimming trunk dání?
Màá wẹ̀ gan.
Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ yín wípé mo mọ̀ wípé tá a bá ní Àwẹ̀ní rè 1,000 rè, àwọn èèyàn kan mọ̀ yín bí ẹni mowó, wọ́n mọ̀ yín ju bọ́n ṣe mowó gan lọ.
Alhamdulilayi.
Àmọ́ fún ìgbà àkọ́kọ́, àwọn nǹkan á ṣẹ̀ máa rí yín, àmọ́ ohun yín á máa wò pé ah, ẹ jẹ́ ká mọ̀ ta ni Àwẹ̀ní gan.
A dúpẹ́ fún Ọlọ́run ọba. Gbogbo ojú tó ń wò wá káàkiri gbogbo àgbáyé láyé, ẹ ṣé o. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Owó tẹ́ fi ń ra tẹ́ fi ń wò wá kò ní tán lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Orúkọ mi gangan ni Queen Amdalat Àwẹ̀ní Bello, tí gbogbo ayé mọ̀ ní Àwẹ̀ní Oníwàkà.
Àwẹ̀ní Oníwákà.
Bẹ́ẹ̀ ni mà.
Tá a bá mú síwájú, àá wò pé bóyá wákàtí yín, bóyá ẹ ti bẹ̀rẹ̀ láti inú oyún, bóyá mọ̀jẹ̀sín lẹ ti bẹ̀rẹ̀.
Èmi ò mọ lórí kan ò dáa, àmọ́ orin wákà tèmi ń kọ́ àríbíra bàtà arabaribiti, God of all music, ẹ̀ṣẹ̀ yẹn lé ní Messiah of melody yẹn lẹ́ẹ̀kejì, olùgbàlà àlùjọ. Àwọn tó ti dá wa mọ̀, wọ́n mọ̀ pé rere lolúwa. Àwọn tó ti dá wa mọ̀, wọ́n mọ̀ pé rere lolúwa.
Ah, ó ṣe, mo máa padà ra fọ́ọ̀mù.
Kò sí wàhálà.
Ṣé wákà lẹ fi bẹ̀rẹ̀, àbẹ́ ti kọ́ṣẹ́ ń wẹ́lẹ́, àbẹ́ ti ṣe àwúrèbe, àbí?
Ẹ ṣe, ẹ ṣe. Náà mo lè sọ pé wákà náà ni mo fi bẹ̀rẹ̀, torí pé mo like máa kọrin, torí pé Ọlọ́run fún mi. Níjọ́ kan mò ń kọ orin kan nígbà tí mo sọ pé tí mò ń fọṣọ mọ́ ní. Àrìn ṣubú lójú ọ̀tá o, ọmọ aráyé ò ní rán wa níṣẹ́. Ọba Olúwa dákun gbà wá lọ́wọ́ àwọn lọ́tẹ̀ ọ́. Ẹnìkan tó mọ̀ pé orin tí mo dẹ̀ ń kọ yìí dẹ̀ make sense gan. Mo níṣẹ́ mọ̀ àní ṣubú lójú ọ̀tá. Bẹ́ẹ̀ dá bá ṣubú lójú ọ̀tá, wàhálà ni. Bọ̀ tó bá ṣubú lójú ọ̀rẹ́ ẹ̀, akọ̀ ẹ ọ̀rẹ́ mi, dìde, dìde, dìde. Bó tó bá ṣojú lójú ọ̀tá, akọ́kọ́ yín mú lé ẹ lórí iná tí ò dẹ̀ fẹ́ kó dìde. Gbogbo wa ò ní ṣubú lójú ọ̀tá lágbára Ọlọ́run ọba.
Àmì á ti wá tó bí ọdún mélòó? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ibo lẹ ti gbé?
Alhamdulilayi, ọtí tó mo bẹ̀, mo ṣe first record mi ní 2005.
2005.
2005.
Gbà yẹn ni mo ṣe first record mi yẹn. Nǹkan tó bí orin, ṣé ẹ rí nǹkan tó bí orin tí mò ń kọ? Mo sọ fún yín lákọ̀ọ́kọ́ ńgbà tá a kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní mo ní òun ṣé mo á nù yẹn, èmi ò dẹ̀ mọ̀. Àwọn sọ fún mi pé màá máa kọrin. Ah, no, ẹnìkan ló kọ́ pàdé mi lọ́nà rí njọ́ kan. Ó sọ fún mi pé, "Ah, lady yóò lè máa kọrin." Mo ní kí ló ń jó orin? Mo lémi kan máa ń kọrin ṣeré. Ó ní kí n máa wò ó ní mo sì máa kọrin. Mo ní máa kọrin. Ah, mo ní ọmọ Kwara State rẹ̀. Wọ́n ní ṣé Alhaji General Kollington Àyìnlá ò kí ń kọrin ni? Ah, mo lókè, mo ní tọ́lọ́run bá ní mo sì máa kọ́ náà. Mo ní màá tó mú gbogbo yẹn, èmi ń bá màmá mi ta ọjà ni. Èmi ò tẹ́ mọ̀ pé mo máa kọrin tí n tẹ́ mọ̀, torí pé iṣẹ́ orin ó dùn gan o. Ah, ó dùn gan o. Iṣẹ́ tó tí n bá tún, tọ́lọ́run bá tún ní kí n padà wá sí, tí n bá tún pa, tí n bá dà, Ọlọ́run jẹ́ kí gbogbo wa dàgbà, Ọlọ́run jẹ́ kí n dàgbà dáadáa. Tí n bá tún wá, tọ́lọ́run bá tún bí mi lọ́wọ́ níṣẹ́ pé kí ni mo tún fẹ́ ṣe, màá lórin ni mo tún fẹ́ kọ, torí pé mo like orin gan, torí pé orin ó jẹ́ kéèyàn mọ̀yàn, ó dẹ̀ jẹ́ kéèyàn rí owó dáadáa fún ẹni tí Ọlọ́run kó bá gbà fún ọ. Ọlọ́run kó dé iṣẹ́ gbogbo wa, Ọlọ́run kó bá wa dé ní adé rẹ̀, kó dé ládé ayọ̀. Gbà yẹn náà ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin mi. Mo dẹ̀ ń, mo ò tí ì bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ńgbà tán mú mi lọ sọ́dọ̀ Alhaji Asa, torí pé mo ṣiṣẹ́ lọ́dọ̀ Queen Salawat Abeni, ìyẹn ọ̀gá wa. Ńgbà tí àwọn àǹtí yẹn wọ́n mú mi lọ sí Alágbàdo, gbà tí wọ́n mú mi lọ sọ́wọ́n pé, ah, lady yẹn, wọ́n rí lady yìí, ó dẹ̀ mo dẹ̀ kúrú ńgbà yẹn, mo rí ẹ mọ̀, mo rí ṣáńkílé, mo rí ṣáńkílé dáadáa ńgbà yẹn. Wọ́n ní à, gbà tí wọ́n rí pé wọ́n wá mú mi lọ sọ́dọ̀ wọn ní Adéníyì ní Kọ́lá. Wọ́n ní pé, à, kí ló fi lady ṣe ní pé ó nù gan, àwọn dẹ̀ fẹ́ kó máa bá yín kọrin. Wọ́n ní à, wọ́n ní ẹ̀ẹ́n. Mo bá General Kollington Àyìnlá, bàbá, kọ́lọ́n jẹ́ kán pẹ́ fún wa. Mo bá wọn níbẹ̀ ní ọjọ́ yẹn. Bá ní, ọmọ ìlú wo ni mí? Mo ní Kwara State. Wọ́n ní níbo? Mo ní nígbò òwú lẹ́gbẹ̀ẹ́ Ìlọ́ta.
Ọmọ lé ní.
Wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ Ìlọ́ta. Wọ́n ní ó yá, kọrin kan fún wọn. Mo ní ó yá. Mo ní gbogbo ayé fọwọ́ sí ọ̀, aráyé ẹgbọ́ o, kọ́lá wọn lé mo bá lọ, ènìyàn pàtàkì Àyìnlá tí mo bá ṣe é kó jẹ́ kí n gbọ́ ọkọ táyé sọ fún mi, bàbá Yusuf o, èṣù ó máa níyàwó lọ́la mú wọn mọ́ ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ mọ́. Alábẹ̀ní sọ fún wọn pé wọn ò ní lè gbà o, àwa ò ní gbà wọ́ sí sẹ́gbẹ̀ẹ́ sàláwà. Wọn tẹ̀ tí jẹ́ wọ́n ní ọmọ ìyá bá wa ṣiṣẹ́ lóòótọ́.
Wọ́n ti rí súra yẹn.
Ọmọ ìyá bá wa ṣiṣẹ́ lóòótọ́. Wọ́n ní mo ò ní lè dúró. Àwọn ní pé kí aṣáà sọ̀rọ̀, wọ́n mú wa wọlé, a jẹun. Mo bọ́ sí kitchen wọn, mo dáná. Wọ́n bi mí pé ta ni bàbá mi, ta ni màmá mi. Mo ṣáà dárúkọ. Wọ́n ní pé orúkọ bàbá mi ní ilé Aṣọ Àdìsá níbo ní lójú ọjà. Ó wá jẹ́ àwọn ọ̀rẹ́ àwọn màmá General Kollington Àyìnlá, màmá Mofọ́dẹ̀kẹ́. Gbogbo wọn jọ ń ṣe meeting ní wọ́n ṣe máa ń ṣe nílùú òkè yẹn, máa pé ọmọ ìlú. Ẹ ṣeun, ṣe pé ìlú igbó ìlú yẹn náà wọn ò jìnnà sí ara wọn. Wọ́n ní ẹ̀ gbà tó lè yá, wọ́n ṣáà wọ́n ní kí n dúró ń jọ yẹn bí kí n sùn. Mo ní ẹ má jẹ́ kí n sùn. Mo ò dágbére fún màmá mi. Ṣe mọ̀ pé ayé ò tí ì la, ẹ mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn ọ̀pọ̀lọpọ̀ olójútì mọ́. Tó bá yẹ páyé ìsìn ni wọ́n lè sọ pé, ah, irọ́, ọmọ máa sùn tó ti rí star bẹ́ẹ̀ yẹn. Mo ní ẹ jẹ́ kí n máa lọ sílé, ẹ jẹ́ kí n lọ dágbére fún, ẹ jẹ́ kí n lọ sọ fún màmá mi pé a ti wá sí bíbá. Nígbà tá a dẹ̀ délé, a sọ fún màmá mi. Màmá mi ṣáà sọ pé àwọn ti gbọ́ pé kán sọ fún aláàjì ìyẹn bàbá mi. Bàbá mi sọ pé àwọn ò lọ́wọ́ sí i. Tó àṣà ọ̀tún àtijọ́ kan wá sọ pé wọ́n ní play ẹ̀ dẹ̀ mọ́ àwa obìnrin, àwọn òbí. Màmá mi ṣáà package mi.
Ọ̀dọ́ jìyẹn.
Wọ́n níbo ni mo lọ? Wọ́n sọ pé mo lọ sí ilé wa kejì ní Àtẹ́wọ́lára, torí Ọlátẹ́jú ní ilé màmá mi. Ok, wọ́n ní mo lọ síbẹ̀. Wọ́n ní pé àmì ìtì ìdè ni àwọn ṣá, àwọn ò wá sọ́dọ̀ wá ń jọ yẹn. Ìjọ kejì náà tán, kó tó di ìjọ kejì mo ti wá dé. Nígbà tó wá di week tó wá tẹ̀lé, ẹ mọ àwọn General Kollington Àyìnlá àti Queen Salawat Àbẹ̀ní Alájà, àwọn wá wá, wọ́n wá ṣe surprise fún àwọn màmá mi àti bàbá mi. Ó ti jẹ́jọ́ tí wọ́n wà nílé, wọ́n wá wá sí àdúgbò wa. Ah, ẹ dẹ̀ mọ star àgbà yẹn bó ṣe máa ń bó ṣe, ah, nígbà tí wọ́n wá dé àdúgbò, èmi náà tẹ̀ mọ̀ pọ́n bọ̀.
Irú
Àwọn àǹtí yẹn náà mú wọn pé torí pé wọ́n like mi pé mo mú onígbè pé kán lè jẹ́ kí lady máa tẹ̀lé Àwọn gangan wọn wá wá.
Tẹ̀lé àwọn.
Ṣé nígbà tí wọ́n dé náà bá rí, ẹ mọ̀ ìgbà yẹn máa ń kọ, wọ́n kọ mọ́tò, kí náà kọ sí nọ́mbà mọ́tò, plate number wọ́n pọ̀ Queen Salawat Àbẹ̀ní, General Kollington náà wá gbé. Ah, àwọn èèyàn wá wọ, ṣé ní gbogbo àdúgbò wa wá kún gan níjọ́ yẹn, èrò wá pọ̀. Wọ́n ní pé à, àwọn taná wá, wọ́n sọ pé àwọn ọmọ kúkúrú yẹn ni ọmọ amúdá yẹn náà wá wà ní ẹ, ṣé ọmọ yẹn, ah, ṣé ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn ni? Ṣé mo ẹ mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò dẹ̀ tiẹ̀ yé Kò tiẹ̀ yé mi lọ títí.
Kò yé yín gbà yẹn.
Ah, wọ́n wò pé wọ́n ṣáà wá, wọ́n wá wọlé wa, wọ́n kí àwọn màmá mi, wọ́n fún wọn lówó, wọ́n ra nǹkan dání. Àwọn ń da omi ládùúgbò wa, gbogbo ojú wíńdò ti kún, gbogbo ìta ti kún, wọ́n wá ń da omi sí gbogbo àwọn èèyàn lára. Wọ́n wá ń da. Nígbà tí wọ́n lọ tán, tá a wá sí wọn síta, ẹ wá wo èrò ní àdúgbò ní ilé wa.
Wọ́n pé ẹ Amda ń bọ̀ wọ́n ní àwọn Sàláwà Àbẹ̀ní yẹn àti Ìwọ náà wá wá.
Kollington.
Mo ní yẹn, ó ní kí ni wọ́n á ṣe? Mo náà wá kí àwọn màmá mi ni. À ń ṣe wọ́n ló mọ̀ wọ́n ni? Ẹ mo lémi náà ni mo lọ kí wọ́n ní ah, ìwọ náà Ẹ ìwọ náà máa di olókìkí nìyẹn.
Ẹsẹ̀ ti gùn gan o.
Mo ní olókìkí báwo? Ẹ ṣe ìwọ náà máa bá wọn kọrin. Mo ní yẹn ah, láti gbà yẹn ṣá, Ọlọ́run ṣáà ṣe àṣà ń tẹ̀lé wọn lọ. Àwọn ní kinní kan, wọ́n bá ti kọ́ apọ̀ gan bẹ́ẹ̀ yẹn, tó bá ti wá kọ́, èmi náà dà pé mo kéré. Lédè kan náà wà bí abẹ̀jẹ́, ó dà pé ìyẹn kàn jù mí lọ díẹ̀, ṣùgbọ́n tó bá ti wá fẹ́ kọ́ wa lórin, alájà máa pè mí, nǹkan máa ń tètè yé mi. Ọlọ́run fún mi ní nǹkan yẹn.
Ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni, kì í ṣe sọ̀yè, kì í ṣe kankan. Ọlọ́run máa fi kan, ó máa fi nǹkan tètè tó bá kọ́ mi ní ìsìn. Ọlọ́run Olódùmarè, tó máa fi tó 1 hour, máa mọ nǹkan yẹn ní ṣá. Wọ́n wá ṣe ń kọ́ wa lórin, ah, wọ́n ń kọ́ wa lórin, wọ́n ń kọrin yẹn, mo ṣáà ń gbé, wọ́n ń kọrin gbà tó máa tó bíi 2 hours sọ́kàn ní kí gbogbo akọ, mo kàn bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn ni. Ah, ẹ̀dẹ̀ mọ ìyá tó wà ń bẹ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí ní bínú. Ah, wọ́n bẹ̀rẹ̀ sí ní bínú.
Ìjọ́ wo ló dé náà?
Ẹ pé kí ló dé, kí ló ṣe kíní kan, kí ló ṣe kíní kan?
Àwọn ti gbé olórí wá.
Ah, máa pé tí àwọn ìyá yìí máa fẹ́ ga ju ti tèmi lọ, èmi ò fẹ́ wàhálà. N bá sọ fàlàjà pé nǹkan báyìí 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 ó ń ṣẹlẹ̀ o. Wọ́n ní kí n fi wọ́n lẹ̀ jàre pé kíní kan. Àṣà fi wọ́n lẹ̀, àjọ máa ń lọ ṣó, àjọ máa ń ṣe gbogbo ẹ̀, àṣà ṣe gbogbo ẹ̀, ó ṣáà ń dá, ó ṣáà ń dá, ó ṣáà ń dá, ó ṣáà ń dá bí tá a ṣe Alhamdulillah.
Tó fi dáa débi tẹ́ ẹ jókòó sí i. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó bàjẹ́.
Àmín ya Allah.
Ẹ tábánikà wò, látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ orin, látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní record first album yín, 2005 lẹ́pẹ́.
Yes.
Ẹ tí n bá wò dáadáa, tí mo kà á, tí mo ṣe maths, àti máa lọ bí 17 years báyìí.
Lágbára Ọlọ́run, tí mo ṣe first record mi.
Tẹ́ ṣe first record yín. Ó dà, láti ìgbà yẹn sí ìsìn, àwọn èèyàn kan ń dáṣà mọ̀ wá ní à àwọn ẹni ẹgbẹ́ onífújì mà ló wà, kò máa ṣẹgbẹ́ oníwákà. Ṣé ẹgbẹ́ oníwákà tí ẹ wà àbí òpó ẹgbẹ́ ti yẹ?
Ẹ ṣe. Ẹgbẹ́ oníwákà, mi ì lè sọ pé ó wà. Fúnma lèmi ṣe, ẹ máa sọ pé Fúnma Unity, ilé aláyọ̀, ayọ̀ ni. Ẹgbẹ́ oníwákà ò bá wà.
Tọ̀.
Ẹ ṣe. Bọ̀dá Muslim Ṣọlá Haruna, wọ́n pè mí níjọ́ kan, torí bọ̀dá yìí máa ń bá mi gba ṣó dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n. Wọ́n pè mí níjọ́ kan, wọ́n ní àwọn ẹni ẹ̀ kì í ṣe ẹgbẹ́ yìí ni pé àwọn olórin wákà dẹ̀ pọ̀ ní Ìjẹ̀bú gan o. Wọ́n ṣe ẹ mọ̀ yìí pé èmi kọ́ ni mo dá wákà lẹ̀, mo bá wọn lẹ́nu ẹ̀. Mo ní àwọn ọ̀gá wa Queen Salawat Abeni, àwọn ló yẹ kán sọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa pé ẹ jẹ́ ká máa ṣe ẹgbẹ́, ká máa kó tó di pé àwọn alájà Kúbúrà Tàlára Gbókú, Ọlọ́run kó bá ń fọ̀run kẹ́ wọn, àwọn màmá wa Bàtínà Àlàkẹ́, Ọlọ́run kó bá ń fọ̀run kẹ́ gbogbo wọn. Mo ní àwọn ló yẹ kán máa sọ, ṣé èmi ni màá wá? Ǹjọ́ wo ni mo dé tí n fẹ́ máa dá kíní wákà lẹ̀? Ìgbà tí màmá Bàtínà Àlàkẹ́ wá kú, wọ́n wá pè mí, ọmọ wọn ló kè mí, bóyá Alhaji Akeem ìpọ́n ní màmá kú o. Mo ní ah, mo ní kí báwọn pe alájà, mo ní kò sí problem. Ó dà pé alájà ò sí ní time, wọ́n lọ sí London. A dẹ̀ lọ, bọ̀dá mi Muslim náà dẹ̀ pè mí, a dẹ̀ lọ, a ṣe gbogbo ẹ̀, a ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Mo padà sí Èkó ní ọjọ́ kejì, ní ọjọ́ tó mo pé oníwákà ńlá ti wà ń bẹ̀. Mo pàdé àwọn oníwákà náà lóríṣiríṣi. Nígbà tó wá dìgbà tán fẹ́ ṣe òkú wọn gangan níjẹ̀bú Igbó, èmi gangan náà wá pè pé kí n wá ṣeré. Wọ́n ní pé oníwákà gangan ni àwọn ń fẹ́ pé kó wá ṣeré. Bọ̀dá Muslim ló pè mí, wọ́n gba instrument. Ṣẹ́rí atọ́kùn àbí olótú?
Atọ́kùn.
Atọ́kùn, ẹ ṣeun gan. Ṣẹ́rí tá a bá láwa ń kọ wákà, àwọn kan ń kọ wákà o. Orí afẹ́fẹ́ la wà, èmi ò kí ń borí Ọlọ́run ọba. Tó yẹ téèyàn bá mọ̀ kó mọ̀ ṣe, kí ẹ̀ sọ pé mọ̀ ṣe. Ṣẹ́ni mo pàdé àwọn kan ní ìjọ ẹ̀ níjọ́ àti mo lọ kọrin, àwọn Alhaji Saka ọ̀rọ̀ bọ̀, àwọn chairman wa, gbogbo wọn náà wà ń bẹ̀, àwọn èèyàn pọ̀ mẹ́ẹ̀ gan. Ṣé nígbà táwọn pípọ̀ yìí ti ẹnu bọ orin wákà yìí, mi lanu kalẹ̀ ni o. Wọ́n pè kan ní Alhaji Àdíjá, wọ́n pè kan ní Cinderella, wọ́n pè kan ní ìyá kan náà wà ní Ìsẹ̀, Alhaji Àmọ̀pé, Adéwálé Àmọ̀pé. Wọ́n pọ̀ pẹ́ Ìjẹ̀bú Igbó, gbogbo Ìjẹ̀bú, Ìjẹ̀bú, torí pé Ìjẹ̀bú ló ní wákà. Ọlọ́run kàn fún èmi ní orí ọ̀fẹ́ ni. Ìjẹ̀bú ló ní wákà, àwọn Ìjẹ̀bú ló ní, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń rò pé bóyá Ìjẹ̀bú ni mímí, kì í ṣe Ìjẹ̀bú. Ṣe nígbà táwọn bíbù yẹn tó ń kọrin, ṣé mo pé tèkó, àwa dẹ̀ ní láti gbé tèkó wọ̀.
Ẹ̀yin wá gbé tèkó wọ̀.
Àwa gbé tèkó.
Ẹ fún wa ń tèkó yẹn jẹ.
Àlọ́rin wákà mi ti sún, ó ti sún síwájú. Orin wákà ti yàtọ̀, ó ti yàtọ̀ gidi gan-an. Nọ́mọ gidigba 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 ń ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́ ṣóhun ló lè ṣílẹ̀kùn, ilẹ̀kùn nílé àgọ́dọ̀. Orin wákà yìí sì yàtọ̀ gan, àlùjọ tó yàtọ̀ ń bẹ ní ṣẹ́mọ̀ gbàtà ṣẹ́mọ̀ pé wọ́n sì ń jó ṣẹ wọlé, wọ́n sì ń jó ṣẹ nípa mo dẹ̀ kó gbọ́n bọ́ìsì dání tí wọ́n ti ọ̀pọ̀ àwọn kan. Àwọn yẹn sọ pé Èkó nílẹ̀ ẹ̀ mọ̀ láti gbé tèkó wọ àgbọ̀dọ̀ pé kàn jẹ́ wọ́n máa yé.
Ẹ lè lọ slack kọ́ lọ mọ ibi tí ó ti ń dún.
Wọ́n ṣáà ń kí mi. Mo wá sọ fún wọn gbàtà wá ṣeré tán, Àṣírí tán, apawó, ẹ̀yin náà ò ní lọ bẹ́ẹ̀, wá pín owó. Àdó àgbọ́dọ̀ gbówó lọ bẹ́ẹ̀ yẹn. Bí yẹn bá gbé lọ, ìgbékúgbé ló gbé lọ. N ta máa n tí kò sí nǹkan tí èèyàn fẹ́ jẹ tán tí ò ní tán, ọlá Ọlọ́run ọba.
Àfọlá Ọlọ́run, kéèyàn má lọ jẹ̀gún mọ́yán.
Kéèyàn má lọ jẹ, kéèyàn má tẹ̀ lọ jẹ wàhálà ni. Torí àárín ìlú ló wà. Tó bá rí i pé bóyá àbò gbé wèrè kan wá látẹ̀kọ́, tó bá ní ó wá ṣe wèrè kan nílùú, tó bá ṣọkọ fún ẹ, orí ẹ̀ máa pé wá.
Kí nǹkan má ṣe yẹ.
A bá mú owó yẹn, mo kàn pé kan nínú wọn ní yẹn máa bọ̀, jẹ́ káka owó yìí. Mo wá mú owó yẹn, mo wá dá sí méjì. Ah, inú wọn wá dùn, inú wọn wá dùn. Wọn wá létà, wọn wá pè mí. Bàtà pè mí lẹ́yìn pé àrájà ìjọ, báwo ni wọn náà ṣe lè máa ṣe record báyìí? Báwo ni mo ló dà? Mo lẹ́ẹ̀mọ nǹkan tí mo máa ṣe fún yín. Mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Mo ní kí ló tẹ̀yìn ò ṣe record? Mo ní kò sẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́ tó máa fún. Mo ní kẹ́nìkan ò rẹ́ nìkan lọ́wọ́ mọ̀. Mo ní ẹ̀yin náà lẹ máa gbìyànjú ẹ̀, kò sówó. Mo ní ṣé kò sówó? Ó yá, oníkálukú yẹn lọ compose orin, ẹ jẹ́ ká ṣe orin fún Màmá Bàtínì Àlàkẹ́ pé wọ́n ti kú báyìí sí o.
Wọ́n ti kú.
Ó yẹ jẹ́ ká ṣe orin fún wọn. Wọ́n bá náà wọ́n ti gbọ́. Àfi tí n bá máa pè wọ́n lónìí, lọ́la, lọ́túnla, wọn ò ní dààmú àwọn pé àmọ́ tí lọ́ fi lo ẹnìkan kọ́ máa sọ pé bóyá
ẹ fẹ́ gba orin lẹ́nu wọn.
Àwọn ará Èkó wọn burú ọ̀hún. Èmi ò dẹ̀ ní gbogbo orúwà bẹ́ẹ̀ yẹn, èmi ò ń bá wọn wù. Nígbà tán dẹ̀ ti dá mi lóhùn, mi yà lọ ṣe orin mi fún mi. Létà ńgbà tí mo wá ṣe orin tán, lẹ́nìkan tó wá ń pè mí, àmọ́ ní kò ṣeé ṣe mọ́. Mo ní kò sí, Mo ní ìyẹn o, mo ní mi ò lè ṣe mọ́.
Ti bọ́ o.
Ṣe bẹ́ẹ̀ mi lèmi máa kó mi kalẹ̀, èmi ni máa sanwó studio, ẹ̀yin lè máa wá sèpè, èmi ni máa gbò tẹ̀tẹ̀ máa sùn, gbogbo jíjẹ múmu yín èmi lèmi máa ṣe.
Ọrùn mi ló
Nígbà tí mo dẹ̀ ń pè yín títí tí tẹ̀dẹ̀ dá mi lóhùn, èmi dẹ̀ Mo dẹ̀ gbé ojú tèmi, mo yà gbé kúrò níbẹ̀.
Ẹ move on.
Wọ́n pọ̀, oníwákà pọ̀ o. Ìkan náà wà, Benny Black, àti Benny Black, òun náà wà ní Ìkòròdú. Wọ́n pọ̀, oníwákà pọ̀. Oníwákà kan tán tí ìkan náà tún wà ní Amẹ́ríkà, wọ́n pè yẹn ní Ọmọ Ọ̀pẹ̀kí. Ọmọ Ọ̀pẹ̀kí, àwọn náà wà lamẹ́ríkà, Atlanta, Georgia náà wà, àwọn náà wà lamẹ́ríkà.
Ṣọkùnrin wà nínú àwọn tó ń kọ wákà àbí typically obìnrin?
Obìnrin ló ń kọ wákà.
Ló ń kọ wákà.
Mo bàbá kan náà báyìí náà wà ní Ìjẹ̀bú Igbó, wọ́n ń pè ní Àrókọ̀ǹpó. Ah, tí bàbá yẹn náà ṣẹ̀kú, gbogbo tí bàbá yẹn kú náà ojú last year lọ. Tí bàbá yẹn náà bá ń kọ orin báyìí, Ọlọ́run, Ọlọ́run, tí bàbá yẹn bá ń kọrin, ẹ̀rọ pé obìnrin ló ń kọrin ni. Àwọn Mr. Gbénga Adébóyè, àwọn náà kọ wákà kan tó kú, ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Àwọn náà kọ wákà.
Mo mọ̀ wípé ẹ mọ̀ pé kò tiẹ̀ sẹ́yìn ibi táwọn ò yà sí ti wọn.
Àwọn náà kọ wákà kan tó kú, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ti dárúkọ àwọn ìyá wa Bàtílẹ̀ Àlàkẹ́ nígbà tí wọ́n kú. Mo mọ̀ wípé wọ́n jẹ́ lára àwọn tẹ́ ẹ ti wò, tẹ́ ẹ ti gbọ́. Ṣé ẹ lè fún wa ní orin kan tàbí méjì nínú àwọn lines wọn tẹ́ ẹ rántí?
Àtàrí àjànàkú mo tún gbórin dé, ẹni ọjọ́ tàná onílé ọdún amúdàlá tù mí àwẹ̀ ní àwọn ẹgbẹ́ oníkọ̀pí. Ẹ̀mú báyìí, ẹ̀mú wẹ̀yìn, orin tí a ti kọ lọ́jọ́ tó ti pẹ́, ìyẹn lẹ̀ ń gbé gẹ́gẹ́ nílé orin. Àìmọ̀nà ń dá pàdépàdé, ìyá jẹ́ kí sàásùn lára tẹ́yìn ó bá forí balẹ̀, ó bá forí balẹ̀, tẹ́yìn ó bá forí balẹ̀ ó. Ìyá tó fún yín nìkan. Destiny ó dá mi lójú, can never be change, kọ́ lọ́ọ̀yẹ̀ wọn. Alábòsí òní gbà yìí ó, ojú ti tèké wọn. Wọ́n gbà kọ̀rọ̀ wọn sá kúnfẹ́kúnfẹ́, wọ́n tẹnu bọ́lẹ̀ káàkiri, rìkìṣí pa wọ́n pọ̀ ó dọ̀rẹ́, ohun tó pa wọ́n pọ̀ ló tú wọn ká. Àkíní gan yín ní gbogbo wọn, mo bá yà fún wọn, ẹ má bà wá jẹ́. Wọ́n ti tẹ́ nílé, wọ́n ti tẹ́ lóko, ọ̀dàdà má dà kúkú láyé jẹ́. Ẹni ọ̀rẹ́ bàdà má fi ṣe bínú, ẹni abínibí kúkú ń dání. Ọ̀rẹ́ lónìí, ọ̀tá ní tomorrow, ọ̀rẹ́ alábòsí mà ní wọ́n, ṣóhun mà ní wọ́n, ọ̀rẹ́ alábòsí Tí bá ju àwọn orin yẹn ní aago báyìí, gbogbo bàbá olówó yẹn báyìí wọ́n máa ṣí fìlà.
mà ní wọ́n. Tówó máa máa rọ̀, tówó máa máa rọ̀.
Ọlọ́mọ mẹ́ta.
Èmi nífẹ̀ẹ́ sí apá abẹ yẹn. Látìgbà tẹ̀ tí wá bẹ̀rẹ̀ di ìsín, a mọ̀ pé Ọlọ́run náà ti bu gúgú ṣìṣàpò, nǹkan ti gòkè. Àmọ́ nínú ọ̀rọ̀ yín, mo mú ọ̀rọ̀ kan ṣe mọ̀ pé ẹ sọ ẹ nígbà tí àwọn màmá wa tí wọ́n dolóògbé tẹ lọ play, pé ìgbà tí ẹ pa owó ẹ dá. Mo mọ̀ wípé àwọn olórin máa ń sọ wípé àwọn máa ń rí ìpèníjà wípé káwọn dé òde eré kí instrument lana, bí kí òun má jáde.
Ẹ ṣeun. Ó tiẹ̀ ti dáa.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé.
Ẹ ṣe ń jọ́ta lọ sí Waterside.
Ó dáa.
Njọ́ tá a lọ sí Waterside lélẹ̀, ó ṣe a lọ sí ibo níbi tá a lọ níwájú ọ̀nà, ó kọjá ìsẹ̀, ó kọjá ìsẹ̀ ibi yẹn, Waterside ni àti ẹ̀fẹ́ ẹ̀dẹ́ ọ̀rẹ́ àti kọjá ajé fọ̀ akọ̀yìn ọ̀nà ìsẹ̀ kọ́ ọ̀tọ̀ ní tìsẹ̀.
Akọjá àti fẹ́ẹ̀ débi ìjẹ́fọ̀ yẹn, à ń wo ọ̀rẹ́ ní ọ̀kan báyìí ni.
Ọ̀rẹ́ ní ìlú Oǹdó.
Ọ̀la ìtàlá àwọn pé owó bẹ̀yẹn já mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Tábà dé ojú agbóúnjọ yẹn, tábà yẹn ti ní show wo travel bẹ́ẹ̀ yẹn, àní kó instrument lẹ́kọ̀ọ́.
Ẹ ti gba irinṣẹ́ ní
Ìbàdàn tiẹ̀ ní Ìbàdàn láti, no, Ìbàdàn láti máa kó, ó máa kó pàdé wa ní Ìjẹ̀bú. Làbá níṣẹ́ tí nǹkan kan ò ṣe, làbá bẹ̀rẹ̀ náà bá ní ẹni tó pè wá, mo yọ bóyá àwọn ará abroad yẹn náà pè wá, obìnrin wà ní, no, alájà kan ló pè wá lẹ́kọ̀ọ́, bóyá àǹtí ẹ̀ ló wá pè mí láti abroad, àwọn màmá aláṣọ ni, gbogbo wọn, ìyálọ́jà, alájà Fọláṣadé, gbogbo wọn náà wà ní party yẹn, jẹ́ party àwọn ará Èkó ni. Àmọ́ nǹkan tó pè má nǹkan náà, olórin fújì ni. Instrument tá a dẹ̀ kó lọ fọ́nláìn la kó lọ. Náà bá sọ pé adẹ̀ ti bẹ̀rẹ̀ àti test, mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn sọ pé sàláwà ní sàláwà ní sàláwà ní sàlá ẹ̀pẹ́ jẹ̀búlẹ̀ ẹ̀dẹ̀ láwà aláti kọrin ibẹ̀.
Tó máa wúwo lórí tó jẹ́
Mo ti ṣe rìhásà kan kí tó kú lé.
Ẹ ti gbé sára.
Wákà yẹn, mo kàn ju fún wọn ní wọ́n àti wọ́n ti bẹ̀rẹ̀ sí náà, wọ́n ti bẹ̀rẹ̀ sí náà ní ọkùnrin onífújì bá bẹ̀rẹ̀ o, èmi ò morúkọ ẹ̀ o. Náà bá ní ẹni tó pè wọ́n ń pẹ́ nìyẹn lọ́túnba, àwọn kọ́ àwọn ọ̀túnba yẹn náà pe ẹnìyẹn lọ́túnba, ló bá ní ẹ speaker yẹn ti ń pariwo jù. Mo ní pariwo jù bíi ti báwo? Ṣe bí wàhálà ìjẹ́ wà lórí field, kó ní kálukú máa ṣe rí ẹ̀ náà. Tẹ́mi ò bá take time, mo ní àti ìbá take time bíi ti báwo? Mo ní kí lẹ fẹ́ ṣe fún wa? Ó dáa, èmi á gbà esma.
Ẹ gbà.
Jẹnẹrétọ̀ bá lana.
Ah, ẹ gbà o.
Àgbà.
Ẹ gbà.
Àṣeré mọ́.
Béèrè ṣe dópin nìyẹn.
Wọ́n tún jẹnẹrétọ̀ tú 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 tú, wọ́n tún ní kọ́ lọ gbé mi wá, wọ́n ní kán gbókúta lé lórí, kán gbé yọ̀ lé lórí, kán gbé gbogbo ẹ̀ lé lórí. Bọ̀ èmi náà bú máa yẹn níjọ́ yẹn débi pé bọ̀ ebú òràn.
N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Mo bú máa yẹn débi pé mo bú máa yẹn, bú yẹn, mo ní màá bú yín. Wọ́n ní Ọlọ́run, mo lọ́lọ́run kì í ṣèkà, mo lẹ́yìn lẹ ṣèkà eléyìí. Nígbà tó wá tó bíi tó 7, wọ́n wá fa jẹnẹrétọ̀, jẹnẹrétọ̀ wá ṣiṣẹ́.
Tí every gbogbo kúrakúta ti fẹ́ pin.
Tí gbogbo àwọn òsì lágbára kankan tá a fẹ́ sà, ẹni yẹn dẹ̀ ń ṣeré lọ.
Ṣé ó wá necessary kí èèyàn pàṣẹ ẹ̀, kí èèyàn fi paracetamol kún, kéèyàn tẹ́ǹdì torí àwọn ìpèníjà wọ̀nyí? Ṣé wọn pé bóyá tó bá yẹ pé ẹ̀yin náà dira, ẹ̀ dira ní o, tó bá yẹ pé bóyá ẹ dira pẹ̀lú style kékeré kan díẹ̀, sá síbì kan.
Wọn bí yàrá yẹn nìkan ni kó bá a ṣerú ẹ̀ mọ́ sí i. Nígbà yẹn àgbọ̀n ni àgbọ̀n.
Wọ́n dẹ̀dẹ̀ tí ó gbọ́n.
Ṣé wọn àwa ti fi ojú wo pé ṣe bá ń lọ ṣeré tiwa ni à ń ṣeré tiwa. Níjọ́ kan náà lọ sí show kan, náà bá da ìjà lọ sí wa. Ọ̀nà Ìjà.
Ìjà. Ìjà lọ ẹ,
ìjà lọ yẹn ìyẹn bá rìn ní gbogbo ẹgbẹ́ instrument. Mo ní kí tún lè ọ̀nà Abẹ́òkúta, àwọn oko Abẹ́òkúta yẹn la lọ níjọ́ yẹn, bí owó díẹ̀ gbádùn bóyá kankan ní náà bá da ẹni mo bá pe ṣàpọ̀n bàbá mi kan, wọ́n ní ká lọ mú iyọ̀ ká dà sínú omi làwa ṣe gbogbo yẹn náà bá tún lọ. Eléré olórí burúkú, àwọn èèyàn níkà o.
Ojú ti rí o.
Àwọn èèyàn ní ìkà gan o. Ní wọ́n bá ṣàṣeré ṣàṣe bálabàlá ń jọ ẹ̀ tó mọ̀ ìjà lásán àti ẹ̀sìn kọ́kọ́ rí ná, ló bá di pé gbogbo èrò tó ti kún ojú agbo wa, èrò bá kú lọ, nìkan bá mú rùkẹ̀rẹ̀ wá, mu ní ṣé rùkẹ̀rẹ̀ tún ní wọ́n fẹ́ fi kó gbogbo eléré lọ lójú agbo?
Ṣé ó ti wá nígbà kan tí gbogbo àwọn ìpèníjà yìí tó kóra jọ tẹ̀ fi wá wò pé bóyá kí n forí lẹ̀ fún wọn o, kémi lọ máa ṣòwò Kwara o?
Ṣe rí ẹ, ó ní ìgbà nígbà tí mo wá pàdé iṣẹ́ rí, Ọlọ́run jẹ́ ká máa ní ọkọ dáadáa.
Àmín.
Ọlọ́run jọ, ọkọ mi Alhaji Prof Sikiru Bello, Ọlọ́run kó bá mi gùn wọ́n lẹ́mìí o, kó bá mi ṣe dáadáa fún wọn àti ọkọ ẹni kálukú àti ìyàwó ní ilé ẹni kọ̀ọ̀kan wọn ò ní dàrú. Nígbà tí mi wá pàdé wọn, wọ́n sọ fún wọn ní nǹkan báyìí báyìí máa ń ṣẹlẹ̀ tá a bá ti lọ sọ́dọ̀ ẹni kí n máa wò ó pé kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run kò dẹ̀ ṣẹlẹ̀ mọ́ láti gbà yẹn. Ọlọ́run má mẹ́ta orí afẹ́fẹ́ Orí afẹ́fẹ́ la ti ń sọ o.
Araba ní bàbá.
Ọlọ́run má mú wa á fà lẹ́nu tó máa mú wa lọ́wọ́.
Àmín ẹ̀kọ́.
Ẹ̀dá kan lè sọ pé bo ni mo fẹ́ gbà, o fẹ́ ṣí èrè ni. Ah. Kí ló fẹ́ ní mo ṣe fún ẹ tó fẹ́ ní kíni?
Láti ọdún
màá bẹ lọ́hùn sí ẹni ẹ nà án. Ẹ̀kọ́ tí orí ọmọ ó ní ẹni tí ò lóògùn alọ́ lọ́hùn. Àwa sì mọ nílùú òkè tiwa, àwa mọ tíra fà dáadáa, àmọ́ torí pé tí mo bá ṣiṣẹ́ mi, iṣẹ́ yá ni màá máa ṣe, torí mo like àdúrà. Mo like, mo lè jókòó 10 hours kí n máa ṣàdúrà. Ah, elétí gbàròyìn lọ́lọ́run ọba ó máa gbọ́ ni. Nígbà tí ìbá ti bá tèèyàn jẹ́, kíní kan ní kẹ́dà máa ṣọ́lé ayé kó má ṣèkà fọmọlàkejì ẹ̀. Tó o bá ti ṣèkà fún yàn, tí wọ́n bá ń sa nǹkan sí ẹ, kò ní mú ẹ o. Ó kàn lè máa rí afẹ́fẹ́ torí pé àní rìn kórí má mì. O lè máa rí afẹ́fẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n wàá padà borí wọn náà ni.
Àmọ́ kò ní ìjìyàn ò ní gbé èèyàn lọ.
Mo dúpẹ́ fún Ọlọ́run ọba, mo dúpẹ́ fún ọkọ tí mo fẹ́, mo dúpẹ́.
Ó ní àwọn ẹni tí sọ yẹn, wọ́n ní gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kéèyàn má ro tọmọlàkejì níbi. Ẹ jẹ́ ká délé àgọ́dọ̀, à ń padà bọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn.
Yìí.
Are you there? You know when we see people that are doing well, we say, "Hi, you are doing well." Tá bá ti rí àwọn èèyàn tó ń ṣe dáadáa, àwọn ọmọ máa ní ẹ̀ ń ṣe dáadáa. Tẹ́ bá mọ̀ pé fẹ́ máa ṣe dáadáa sí, ẹ máa wo Oyinmomo. Continue watching and enjoying Oyinmomo. Hi, you are doing well.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Ẹ káàbọ̀ padà, ètò Oyinmomo náà ṣì ń tẹ̀ síwájú pẹ̀lú alájà wa International Celine Dion. Tẹ bá ń gbọ́ ohùn wọn, ó à oyin wà ń bẹ̀, torí ẹ̀ lọ́ ṣe wà lórí ètò Oyinmomo. Ẹ̀yin ẹ̀ forget àpá àti wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ ṣé.
Alájà, ẹ jẹ́ kí n bi yín.
Yes, ma.
Ibo ni orin ti gbé yín dé tẹ́ ẹ̀ lérò pé ah, lọ́dún 10, lógún ọdún, ṣé lẹ́kùn bíbá ilé ìṣiṣà?
Ẹ ṣé, ọ̀rọ̀ ńlá lẹ bèrè yẹn. Mo ti lọ kọrin, mo ti lọ sí London. Kíní kan ni mo wá ṣe tó jọ mí lójú níjọ́ tí àwọn MTN pè mí pé kí n wá lọ kọrin ní Ghana.
Àwọn MTN?
Àwọn MTN, wọn festival náà máa ń ṣe, Easter promotion ló ń gbé wa lọ. Wọ́n kàn pè mí níjọ́ yẹn ni o, nínú àwẹ̀ ni. Ah, wọ́n ṣe pè mí níjọ́ yẹn ni pé wọ́n ní pé ká wá báwọn MTN. Mo ní kí ni mo ṣe fún MTN? Wọ́n náà ní pé ní Ghana. Mo ní kí ni mo ṣe? Wọ́n náà ní pé kí n wá kọrin fáwọn. Mo ní ẹ̀ẹ́n. Ah, mo lé mi, mo láwọn mélòó? Wọ́n lé mi àti gbogbo wọn band mi. Mo ní ṣé mọ́tò la fẹ́ wọ̀ ní àná? Wọ́n ní plane ni. Mo ní plane. Ah, mo ló dà kí a tó kú lẹ́yìn tí kọ́kọ́ send owó sí wa. Ah, àti kọ́kọ́ Àti kọ́kọ́ ń gbóòórùn owó.
Ẹ ti ń bíza lọ.
Mo ló yá, ṣé abẹ́ lọ kọrin ni? Èmi náà wá sáré wọ studio, mo kàn lọ ṣe orin kan fún wọn tí ò ju bíi 2 minutes lọ. Ẹni Easter promotion yóò kàn send ẹ̀ sí wọn ní, ah, wọ́n ní ọ̀sẹ̀ kan náà fẹ́ ká lò tẹ́lẹ̀, wọ́n lọ́sẹ̀ 2. Adé lọ sí Ghana, adé Kumasi, adé Ivory Coast, àṣà ń kọrin káàkiri. Wọ́n fún wa lówó, wọ́n ṣe gbogbo ẹ̀.
Ṣe yín dáadáa.
Inú wa dùn, wọ́n ṣe àwọn ṣe wa dáadáa, inú wa dùn. Wọ́n máa ń gbé wa lọ ní every year tó bá ti fẹ́ ṣe festival yẹn, wọ́n máa ń pè mí. Nígbà tí COVID-19 wá dé, òun ló wá stop ẹ̀. Bí ọdún 2 sígbà tá a wà ni ò wá jẹ́ kí wọ́n pè pé wọ́n ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀, pé gbogbo nǹkan ò ṣe, ẹ ṣáà mọ̀ pé gbogbo nǹkan ò ṣe déédéé.
Ọrọ̀ ajé nǹkan ti dínkù.
ọrọ̀ ajé ó ṣe bákan bákan bákan. Mo lọ sí London, mo lọ kọrin, ṣùgbọ́n mo ṣe mistake díẹ̀ kan ní London. Ó yẹ kí n sọ.
Ó dà.
Tí n bá sọ, torí kó lè kọ́ ẹlòmíì lọ́gbọ́n.
Àwọn èèyàn lọ́gbọ́n.
Mistake ni, Ọlọ́run ti bá wa yanjú ẹ̀ o.
Tó.
Kódà n bá máa lọ sí London bí ẹni tó ń lọ sí
Bí ẹni tẹ́ sílẹ̀kùn kẹjà ni.
Pé kí n jáde, èmi ò tètè mọ̀. Promoter tó gbé mi lọ, working visa náà ṣe fún mi. Mo wá débẹ̀, ah, èmi wá sáré lọ ranjú mówó.
Ẹ kàn ṣiṣẹ́ lọ ti yín.
No, àní mo lọ ranjú mówó.
Ah, ó dà.
Wọ́n ṣe ń pa owó táwọn fún mi lọ, ah, mo lówó táwọn fún mi kéré. Ah, èmi ò wá rántí pé ẹnìkan mà ló gbé mi lọ, tí ì ṣe pé bóyá ó gbowó lọ́wọ́ mi, tí ì ṣe pé ó gba nǹkan kan, ẹ mọ̀ nǹkan òun.
Kò tí ì yé yín débẹ̀.
Ìgbà mi kò yé mi débẹ̀, kò yé mi. Mọ́ àwò pé ha, èyí tó wá ṣe okùn fẹ́ tó ẹ̀kọ́ promotion ló gbé mi lọ. Ọ̀gá mi dáadáa, àti parí ìjà, gbogbo nǹkan ti settle.
Àdúpẹ́.
Tó ra jàǹgbà yẹn, ah, ó máa jó, máa pe aláàjì lé aláàjì, ah, ìgbà táwọn ẹni ń wú London yóò tẹ̀wọ̀n lọ́rùn. Èmi àlòmí àtúní kí n wá lọ ṣeré, mi ì tún ní sọ fọ́gà. Ìjọ́ kan mo lọ ṣeré ní Manchester, mo wá dé, mo kàn ní tí ọ̀gá promoter mi kàn yọ lójijì, wọn àtàwọn godfather àbágàjí gbogbo wọn. Mo ní yé, àti bọ̀dá amọ́dẹ má já.
Mo ṣe nǹkan.
Mo wá wò pé ha, green wọn wá wọ̀ nbẹ̀, èmi náà dẹ̀ láṣọ green. Promoter mi ò tiẹ̀ san kankan, ó kàn jókòó ní ẹ ṣe bí.
Àjọ wa gbádùn eré náà ni.
Àdẹ̀pọ̀ èmi náà ti yá mu ara mi wá ń gbọ̀n. Wọ́n yá ní yá, ó ní gbogbo owó yẹn, ó ní ẹ má fún ní ₦1 o, ẹ parí gbogbo owó yẹn. Ó ní òun nǹkan tó ṣẹlẹ̀, ó bá tún pa aláàjì, ó ní aláàjì ṣe tó ní nǹkan táyé àwẹ̀ ní ṣe. Èmi náà tún ṣàkẹ́yẹ, mo ní kí ni àwọn nǹkan
Ẹ fẹ́ ló gbójú.
Àṣé ìwà Nàìjíríà àṣé yàtọ̀ sí ìwà ìlú òyìnbó. Mi ìbá sọ nǹkan kan, wọ́n yẹn ṣáà ń wò mí, tàbí ṣe gbére, tàbí ṣe gbé, à ń lọ ṣó àwọn ní káwọn yẹn máa tẹ̀lé mi, wọ́n pa wọ́n ṣe, wọ́n pa gbogbo ẹ̀ fún mi lówó, mo pa owó, ah, mo ṣeré, mo ṣeré, mo ṣeré. Ó wá tún ku ìgbà tó fẹ́ máa bọ̀, làbá tún gba eré. Ah, wọ́n ní báwo ni? Mo ní mo dúró, mo ní mo ń lọlé. Ó ní mo dúró. Mo ní mi ò dúró. Ó lò dúró. Ẹ̀, ó ní má dúró. Wọ́n ṣùgbọ́n tó bá lò dúró, wọ́n máa ṣe kísà fún ẹ. Mi sọ fún kò tẹ̀ ní ṣe nǹkan fún mi bóyá lókò láti mo fẹ́ máa lọ báyìí. Òtútù dẹ̀ mú ń jọ ẹ̀mí kan mọ́, èmi kan Nàìjíríà wá ń wù mí wá.
Ilé ọkàn létí ń fà yín.
Mo ní kí ló ṣe mí? Mo wá wọ jacket, mo wọ nǹkan kan. Àwọn òyìnbó yẹn wá sọ fún mi, "Excuse me, what's wrong with you? You don't wear your jacket?" Mo ní, "No, no." Mo ní, "I'm going to my country." Ó ní, "Wow." Ṣe nígbà tí ìgbà tí mo fẹ́ wọ plane tó gbé mi débi tí mo ti fẹ́ wọ plane tán nìyẹn. Olórí ẹ̀ máa pé wá tó bá délé. Ṣé kí n tó délé, wọ́n ti ro gbogbo ẹjọ́ mi fún aláàjì pátá. Àwọn náà bú mi, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ní ẹ̀ iye ọdún báyìí mi wà ní jẹ́ kó wá sí London. Mistake tí mo ṣe ò ní ẹ ni wọ́n fẹ́ sọ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ eléré, tẹ́ bá ti travel, Ẹ jẹ́ ká máa farabalẹ̀ pẹ̀lú àwọn promoter yẹn o. Tá a bá lọ fi ara balẹ̀ pẹ̀lú wọn, tí ì bá ṣe pé àánú Ọlọ́run, ẹni tó bá ti gbé wọlé, tó bá ti sign fún, ti sign fún o. Ẹlòmíì ò lè gbé ẹ wọlé o. Tó bá gbé ẹ wọlé, wàhálà owó ló máa di wàhálà. Àwọn ti wà lóyìnbó tí wọn, owó ló máa di wàhálà sí lọ́rùn. Torí ìdí èyí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa olórin àti onítíátà náà, ẹni promoter tó bá ti gbé wa travel, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo kí yín púpọ̀, ọ̀gá mi o, Èkó Promotion, ẹ ṣé bàbá.
Wọ́n kó àìbínú, àgbà tí ò bínú wọn ló ń lọ ọmọ ẹ̀ ń pọ̀.
Ẹ ṣé, ẹ kú ìfẹ́ mi o. Àjọṣe wa ò ní bàjẹ́. Àti parí gbogbo ẹ̀, Ọlọ́run ti bá wa yanjú gbogbo.
Èmi náà rí i pé bẹ́ẹ̀ ṣe ń smile látẹ̀kan, ó ń dazzle látọ̀kan, ó ń dazzle látọ̀kan. Ẹ lọ Mẹ́kà, ṣe é kọrin Mẹ́kà?
Àmì ìkọrí bẹ́ẹ̀.
Ẹ kàn lọ hajj.
Akọ lọ ni.
Ó dáa.
Akọ lọ ni. Àkọrí wọn kọrí Mẹ́kà, wọn lè pèèyàn fíléré ní Mẹ́kà.
Ǹjẹ́ ẹ wá rí bíi pé ọgbọ́n kò kan àgbà, àtọmọdé àti àgbà? Àwọn Yorùbá wá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tágbà gan ọwọ́ kèrègbè. Alájà, ṣẹ́rí ní kòríta tí àbàdé yìí kò ní da káàkó gbọ̀rọ̀ lẹ́nu yín ṣá, káàkó sọ wípé òkè alájà, ẹ wá sọ fún wa bẹ́ẹ̀ ṣe rìn, bẹ́ẹ̀ ṣe tọ́, ká má lè sọ wípé ah, nǹkan kékeré tí a ní fún yín rèé láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media.
Eléyìí kúrò ní nǹkan kékeré.
Wọ́n ní ká gbé ẹ̀bùn kékeré yìí fún yín pé a mọ̀ pé tẹ́ bá dé kitchen, Aláàjì á fi ata sẹ́nu.
Kò kéré o.
Wọ́n ní ká fún yín pé ẹ ṣeun o.
Òróró tiẹ̀ tí wọ́n Mo tiẹ̀ láìkò òróró tẹ fún mi. Torí sẹ̀mó gan ti wọ́n, gbogbo nǹkan ló ti wọ́n, ẹ̀wà rè, ráìsì rè, gbogbo ẹ̀ rè. Iléeṣẹ́ AK Media, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Ọ̀rọ̀ yín ò ní dojúrú.
Àmín.
Àdúrà yín á túbọ̀ máa gbà sí lágbára Ọlọ́run.
Àmín.
Wàrà fanamọ́ kánà hàlíyà, gíga gíga là ń bójọ́, gíga gíga là ń bóṣù, òkè òkè lẹ mú ru sí, òkè lògùrọ̀ ń ru sí, òkè òkè lẹ máa máa lọ lágbára Ọlọ́run Ọba.
Àmín.
Ẹsẹ̀ burúkú ò ní wọ bí o.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ bí pátápátá, ìlọsíwájú ló máa máa bá gbogbo yín lágbára Ọlọ́run wa. Aburú ò ní ṣẹ́ni kankan. Gbogbo òkú ọ̀run wa, Ọlọ́run á bá wa foríjì, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Iwájú tán kọjú sí, Ọlọ́run àjò dà, èyí tán fi sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o. Aburú ò ní wọ bíbá yìí, ìjì burúkú ò ní wọ bíbá. Ó máa máa lọ sókè, ó máa máa lọ sókè lágbára Ọlọ́run Ọba, àtìlẹ́yìn Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Láwùláwàlá kọ́kátà Ọ̀làhínà àtàyìnà.
Quwwata illa billah.
Bisimilahi rahmani rahim. Iná àtàyìnà kàlẹ́kàfzara wàzálì lè rọ̀bíkà wálíyà iná ṣàlíyà kàwálíyà.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Nítorí ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni mo ṣe máa sọ pé gentle lady ni mí, èmi kì í ṣe fighter o.
Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà.
Jẹ́
Àgógó,
agogo kó máa ró káàgbó káàtọ́.
Kọ́rọ̀ àgógó. Ó yẹ máa kọ́ rẹ̀ lè kọrin.
Agogo kó máa ró kó gbó.
Màá nà yín
Ẹ mọ̀ pé èmi kò nífẹ̀ẹ́ wákà gẹ́gẹ́ bí orin.
Èmi náà mo mọ̀, mo mọ̀.
Ẹ mọ̀, ẹ ṣáà ti
Mo rántí, mo rántí. Ah, ah, Ó ti pẹ́ náà.
Ẹ̀yin olólùfẹ́ wa, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ̀, mú lérò wípé bá a ṣe jẹ̀gbádùn ẹ̀, tèmi gan rí ọgbọ́n kan tàbí méjì kan lára alájà, òun náà lẹ́yìn náà di nǹkan kan mú. Ẹ ṣe mọ̀ wípé bá a ṣe ń ṣe, a gbọ́dọ̀ máa tún kọ́ra wa lẹ́kọ̀ọ́. Tó bá ń dùn, ó yẹ kó máa fi ọgbọ́n sí i. Ní báyìí, ibi tá a máa fi curtain, this is where we draw the curtain of the show. Orúkọ tèmi ò yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ẹ tún pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú àkọ́tún àlejò míì tó máa fún wa ní ọgbọ́n, tá a máa rí adùn, tá a máa rí ayọ̀, tá a tún máa ṣe kíni, tá a máa fi oyin, tá a máa fi spice ilé ayé wa. Ó dìgbà kan náà.
Ẹ ṣé.
Ètò yìí gàlágà jù. Oyinmomo. Ètò yìí.